Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ó ní gbogbo ọ̀nà èèyàn òun ló gbọ́ lójú ara ẹ̀. Ẹ̀wọ̀n lè fi wọ́n sọ̀rọ̀ sí pé kò sí ọjọ́ lè fọwọ́ sọwọ́.
He says, No matter how tight this step,
Ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láláì jìyà.
The sinner cannot go unpunished.
Ìyà ò ní jẹ yín o.
You shall not suffer.
Ṣùgbọ́n ẹ má ṣẹlẹ̀ jẹ́.
But do not be
Ṣé ẹ rántí ọ̀rọ̀ tí ọba ṣe àti Tinubu sọ l'Abẹ́òkúta?
Remember what
Ó lẹ́yìn ará Abẹ́òkúta.
Said, you people of Abeokuta.
To the glory of God is an international minister of God. Thank you, Prophet.
Hallelujah. Hallelujah. Ẹ wá bá mi yin Ọlọ́run o. Ọlọ́run àánú. Ó dá wa lóhùn láì tẹ̀sán. Ewé Ọlọ́run. Ẹ bá wa kọrin, ẹ wá bá wa yin Ọlọ́run. Ọlọ́run. Ó dá wa lóhùn láì tẹ̀sán. Ewé Ọlọ́run. Kí a tó tẹ̀síwájú.
Before we go forward,
Àwọn bàbá wa ti sọ̀rọ̀.
Our fathers have spoken.
I am meeting the messenger today
Lónìí ni mò ń pàdé ìránṣẹ́ Ọlọ́run.
and I fall in love.
Mo sì nífẹ̀ẹ́ wọn gidigidi.
Hallelujah.
Hallelujah.
Because I don't have friends.
Nítorí n kò ní ọ̀rẹ́,
I don't go to people.
Mi kì í báyàn
All what I needed is from here.
Gbogbo ohun tí mo fẹ́ àtòkè wá.
If you give it to me, you are going to talk again.
Tó o bá fi fún mi, wàá tún sọ̀rọ̀ nípa rẹ̀.
And you even say I'm arrogant.
Ó tẹ̀lé sọ wípé mo ní ìgbéraga.
Then the person that gave me life,
Ṣùgbọ́n ẹni tí ó fún mi ní ẹ̀mí,
he can supply me.
ó lè fún gbogbo fún mi.
Then don't be annoyed with me.
Ẹ má ṣe bínú sí mi rárá.
Èmi ni mo gbàdúrà tó pọ̀ jù láti ìgbà tó ti bí mi.
Today is the day I have prayed so much prayer since I was born.
Because I'm happy the way you are dishing it out.
Nítorí pé inú mi dùn bẹ́ẹ̀ ṣe mú àwọn àṣàyàn àdúrà yìí wá.
You never separate anybody.
Ẹ yọ ẹnikẹ́ni sílẹ̀.
I am happy with your parish.
Inú mi dùn fún èyí.
Then ká tó wá lọ sínú ìwàásù.
And now we go into the sermon proper.
Topic tó fún wa pé
The title given to us today,
The title, the topic. God of our fathers.
Ọlọ́run àwọn bàbá wa.
Okay. Hallelujah.
Hallelujah.
Wọ́n ní àkọlé yẹn Ọlọ́run bàbá wa.
The sermon topic says the God of our fathers.
Ẹ bàbá ní ká wò ó.
If we are to look at it this way,
À á rí i pé ẹni tó máa pe bàbá ẹ̀
we will see that the one who will call his father from time to time
lóòrèkóòrè ó láti ṣe nǹkan tí bàbá ẹ̀ fẹ́.
ought to do what the father wants.
When you look at the book of Genesis 3,
Yàbá wo ìwé Genesis orí
Genesis 3 from 3 to 14. And when you look at the book of Genesis 4, 1 to 5, and Genesis 38, verse 10 to 14, then Genesis 16, verse 4 to 11. Yes.
Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ.
Hallelujah. That is a song to a father. Ó ní mo gbọ́ ohùn rẹ nínú ọgbà.
He said, I heard your voice
Ẹ̀rù ẹ̀jẹ̀ ló bà mí.
and I was afraid.
Nítorí mo wà ní Hallelujah.
Mo sì fara pamọ́.
Hallelujah.
Hallelujah.
Ọmọ kan nìyẹn o.
That is a child.
Hallelujah.
Hallelujah.
Ṣé irú ọmọ yẹn ló jẹ́?
Are you that kind of a child?
Torí tó bá pe bàbá ẹ̀ láàrin òru,
Because if you call your father in the midnight, he will not answer you.
kò ní dáhùn. Isaiah 59 1 to 5 and 55 from 1 to 10. Ó ní ọwọ́ Olúwa.
Òkú. Láti ṣe kí ni láti gbani.
Army of the Lord is not
Nínú ojú ẹ̀ pàápàá ṣáà.
And his eyes can see.
Nǹkan tó sọ nìyẹn o.
That is what he has said.
Then again, Isaiah 55 yẹn ó sọ láti 1 to 10. Ó ní ẹ wá mi nígbà tí ẹ lè rí mi.
Look for me when you can.
Ẹ pè mí nígbà tí mo wà nítòsí.
Call me when I am near.
Ẹ jẹ́ kí ènìyàn búburú.
Let the wicked man.
Hallelujah.
Hallelujah.
Ẹ wo òkúta gbé kalẹ̀ láàárọ̀ yìí.
Look at all what have been placed since last night.
Látàrí àná. Àìmọye àwọn tó dá church sílẹ̀.
There are so many people that have put up churches.
After 5 days.
And lẹ́yìn ọjọ́ 5, they died.
Wọ́n kú. After 13 years.
Lẹ́yìn ọdún 13.
Lè wọ́n máa gbàdúrà tó bá yàn lẹ́rù.
And they will be giving every prayer.
Ọlọ́run má jẹ́ ká fọmọ jíjẹ́ Olúwa.
God, don't let me use my child for the work of God.
Mo máa rẹ́rìn.
I will laugh.
Ibi wo ló ti ṣe?
What is that evil you have?
Àgbèrè wo ló ti ṣe?
What fornication?
Jìbìtì wo ló ti ṣe?
What fornication that is making you afraid?
Tó mẹ́rin bẹ̀rẹ̀. But olùṣọ́ wa rèé.
But this our shepherd,
Ó lọ sínú Dáníẹ́lì.
he goes to the book of Daniel.
Torí ẹni tí ó sọ̀rọ̀ yìí lójú ẹ̀.
Because this person that this word is being said,
Ìwàásù yẹn lé is a thing tó pé àmàlùjẹ́ ní series.
That sermon will be in series.
When you look at the book of Daniel 1 verse 8.
Ìwé Daniel orí 1 ẹsẹ̀
But before you go to Daniel 1 verse 8, go to Psalm 137.
Kí èyí tó wáyé. Ìwé
Then Isaiah 39 from 4 to 10. Then Isaiah 38 1 to 8. That's the foundation. Ìwàásù tẹ fẹ́ gbọ́, afẹ́ gbọ́, foundation nìyẹn.
The sermon you This is the foundation.
Hallelujah.
Hallelujah.
Ó ní gbogbo àwọn èèyàn ti wọ ní Ámórì.
He said so much
Kò sí ìkan tó wà nínú tẹ́ǹtì bá a ti mọ̀.
And there is nothing
Ó láwọn èèyàn bọ̀ wá kú ẹlẹ́rú.
but people are coming to take over.
That is Isaiah 39 from verse 6 to 9.
Ìwé Àìsáyà láti ẹsẹ̀ 6.
Hallelujah.
Hallelujah.
Then later, àwọn ọ̀tá dé,
And the enemies came
wọ́n kó wọn lọ sí Bábílónì.
and they took them captivity.
Ẹnìkan tó pa òfin bàbá ẹ̀ mọ́.
The only one person
Ó ní má ṣe fún mi lóúnjẹ tó ń jẹ ilé ọba.
said, "Don't give me that food that they eat in the house of the king."
Tó bá jẹ oúnjẹ tó ń jẹ l'Aláùsá.
If you eat that food they are eating in Alausa,
Tó bá jẹ oúnjẹ tó ń jẹ l'Ékòó.
or the one they are eating in Lagos,
Tó bá lu jìbìtì tó wà ní chọ́ọ̀chì ń fẹ́.
or even the fraud that takes place in the church.
Tó bá pe bàbá ẹ̀ kò ní wá.
And if you call on your father, he will Hallelujah.
Hallelujah. Èmi ò wá wàásù.
I am not here to preach.
Mo wá sọ̀rọ̀ bá ọmọ ìyá mi ni.
I am here to talk to
And I'm not here to ridicule anybody.
Mi ò dẹ̀ wá síbí láti
Kò lè sí ìkọ̀ṣẹ́ máa sọ bá àmì kóòtù ní Bíbélì.
And there is nothing I will say that cannot be quoted.
Hallelujah.
Hallelujah.
Ó ní má ṣe fún mi lóúnjẹ tó ń jẹ ilé ọba.
God, give me the food that comes from the
Bẹ́ẹ̀ni má bàbá ara mi jẹ́.
So that I will not destroy my Hallelujah.
Hallelujah. Nítorí pé ó ní agbára Ọlọ́run pọ̀.
He said the power of the Lord.
Agbára Ọlọ́run pọ̀. Ó lànà sórí òkun. Ó lórí Jẹ́ríkò. Hallelujah.
Hallelujah.
Lẹ́yìn tó ṣe léyìí tán, ó ń ṣẹwà.
That is being done.
Ó ń ṣẹwà. Nígbà tó di Daniel 2, láti verse 6 to 14, ọba lálàá.
And then the book back. The king had a
Lọ́dọ̀ lòun tó máa túmọ̀ àlá.
The king was looking for who can
Ẹni tó ti gbà ọ̀rọ̀ báwọ̀ ti bá ọ̀rọ̀ nínú àwọ̀.
The one who has been
Wọ́n lọ pé Daniel jáde.
Went to call on Daniel.
Ó ní nǹkan tó bá gbé síwájú wa.
Said this thing that the king had
Ọ̀gá ògo ló lè túmọ̀ rẹ̀.
It is the King of glory that can interpret.
Ṣùgbọ́n ọba láti fún wa lọ́jọ́ sí.
But the king will give us some time.
Àwọn tó kù wá ń béèrè.
Then the rest of them were asking,
Àbí orí máa yìí ti yí?
This man complete at all?
Ọba lọ sílẹ̀kùn débi tí ọba wà.
If you go and open the door where the king stays, Eléyìí ni òkú rẹ̀.
That will be the end of you. Ó ní no.
He said, "No, I will go and meet him.
Ọba lọ bá.
I am in my cell."
Ọba dẹ̀ fún láyè.
And the king gave him the opportunity.
Láti ṣe Ọlọ́run bàbá wọn.
Ìyẹn ni wípé the God of their father, the God of his father, Hezekiah,
Ọlọ́run bàbá ẹ̀. Ẹ̀sìkáyà. Ó tẹ̀lé lọ.
have been with him all through.
Hallelujah.
Hallelujah.
Ó dẹ̀ túmọ̀ àlá.
Oh, and he interpreted the dream.
Lọ́wọ́ lè yọ orúkọ wọn kúrò lára àwọn tó fẹ́ fìyà jẹ.
And their names were being
Láti wákàtí yìí lọ.
Henceforth,
Just after 3.
Àánú ló ń tẹ̀lé yín lórí rẹ̀.
Ní àfi as at this point in time, there is the guild of
Hallelujah. Àsìkò tẹ́wà yìí. Ẹ̀ṣẹ́ ro máì ní.
Clear your mind, clear your conscience.
Màá bẹ̀ yín kẹ́ má gbàdúrà kankan.
I will plead with you not to say any prayer again.
Nítorí pé Olúwa ọba rínú ròde ni.
Because the Lord God who sees the heart, the one who sees the heart, Hallelujah.
Olùmọ̀ràn ọkàn. Hallelujah. Ó máa dá yín lóhùn lónìí.
He will answer your prayer.
Nígbà tó wọ́n máa padà wá ní next year,
By the time we are here next year,
mọ́tò máa kún gbogbo ní.
there will be so much vehicles here.
Ẹ ní wọ bọ́ọ̀sì wọn o.
You will not commute, but strive,
Ṣùgbọ́n ẹ tiraka kẹ́ ẹ ṣiṣẹ́ tọ́lọ́run yín.
Try to
Kí ẹ mú ìwà tọ́lọ́run yín.
Strive to be of good courage.
Hallelujah.
Hallelujah.
Tí Daniel náà sì ń sọ tó ní bàbá ẹ̀.
We are talking about the fathers and and also the Láti ẹsẹ̀ kẹta.
Ní Daniel 3, from verse 13 to 10. Ó láwọn mẹ́ta kan tuntun wà.
He said there are also three people.
Torí tó bá ti lóòótọ́,
If you are honest,
gbogbo àwọn tó bá yí ká lọ báyìí.
Everyone who is surrounded,
Wọ́n ti tó rí fọ́ọ̀tì lára sẹ́fẹ́ tó dákẹ́dà bẹ́ẹ̀ fún mi.
They have found fault between the Shadrach, Meshach, and Abednego.
Hallelujah.
Hallelujah.
Wọ́n ti tún rìpọ́ọ̀tì wọn.
They also reported reported that they did not believe.
Wọ́n ní wọn ò forí balẹ̀ fún òrìṣà. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀.
But later on,
Wọ́n ní kò sí nǹkan tẹ́ lè ṣe.
they said there's nothing you people can do.
A ní forí balẹ̀.
We will never bow our heads.
Ó ní wọ́n fẹ́ ìforí balẹ̀.
He said once you did not bow down,
Ikú tọ́ sí
then you will be placed for death.
Tonight. Ṣùgbọ́n Olúwa àti ẹgbẹ́ pín ìdákàdá bẹ́ẹ̀ ní nílò.
Ṣùgbọ́n Ṣẹ́dákì Mẹ́ṣákì.
Ó wá ní Olúwa tí à ń sìn.
He said the God whom we serve,
Ó pe bàbá ẹ̀.
He is calling their God
Gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n ṣe ń gbà sọ.
just as what the messenger As soon as he called his father,
Lẹ́yìn tó pe bàbá ẹ̀. Bàbá ẹ̀ sọ iná nìkan omi.
The father turned that same fire.
Ìnira tó bá yín lórí lẹ́nu.
Whatever strife that have followed you, problem or difficulties that have followed you that year,
Àkóbá tó bá yín lórí lẹ́nu. Mẹ́sẹ̀njà tí Ọlọ́run mẹ́sẹ̀njà.
The messenger of the God of the same messenger, he has loosed you.
Ó ti fi yín rẹ̀. Hallelujah.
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 Ṣé rí Ọlọ́run mọ̀ nípa ibi yìí o.
I want you to understand that God knows about this.
Kò sí ẹni náà ní Nàìjíríà
There is no one in Nigeria
tó lè gbé mi jáde ní táìmù yìí.
that will call me out as a
Láyé láyé àti láyé.
Never, never, and never again.
Àwọn ọmọ mi á bèrè níbi tó wà.
My children will ask where they are.
Daddy, what do you mean?
Daddy, kí ni nǹkan tẹ́ Kí lẹ̀ ń wá kiri?
Why are you going out? What do you want to do there?
Kí lẹ̀ fẹ́ lọ ṣe níbẹ̀?
Ṣùgbọ́n mẹ́sẹ̀njà sọ pé
The messenger said that.
ó ní kí n jáde.
He said I should come around.
Ó lọ́lọ́run bàbá òun.
He said his own God, Father, he wants to
Ẹ̀ ó fẹ́ lò mí. Wọ́n ṣe é lè ní ní lónìí yìí.
And he is using me for you.
Ìgbà táwọn máa tún padà rí wọn.
When we are to see again, we will celebrate with ourselves.
A máa yọ̀ mọ́ra ni o. Ẹ̀mí fọ́ lójú.
You shall not go.
Ẹ̀mí yarọ.
You shall not go.
Ẹ̀mí bàjẹ́.
You shall not be destroyed.
Wọ́n ní gbẹ̀mí lọ́wọ́ yín. Ojú yóò ní níbi.
Your eyes shall not see.
Lẹ́yìn tó sọ ilé ìfọ́.
And after this being said,
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta
these three Hebrews in the lake of fire, but the fire did not
nínú iná. Iná ò ní jó wọn. Nítorí nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ní pé ẹ̀mí ìdàdúrà líle.
This is what I want you to understand. You do not need so
Ẹ̀mí ìdàdúrà líle.
You don't need heavy prayer.
When you look at Psalm 3,
Ìwé orin Dáfídì orí ẹsẹ̀ kẹrin
4 to 10, then Psalm 7, 4 to 8, then Psalm 37, verse 16, 17, 18.
Orin Dáfídì orí
Then the one Isaiah 43, láti verse 1 to 5. Then the one Isaiah again 47, from verse 16, 17, 18. Only no weapon forged.
Ó ní kò sí ohun ibi kan tí a ṣe.
There's nothing they can do to harm you.
Kò sí ohun ibi tí a
Ìwọ bọ́ sínú Ọlọ́run, bọ́ sínú Ọlọ́run.
You have moved into the Lord.
Ó ní ìdàgbà, ó ní ìgbà.
You do not need the background or even.
Hallelujah.
Hallelujah.
Wọ́n ní kó pe bàbá ẹ̀.
He said, call on your father.
Ó ti tán. Call the God of your father.
Ọlọ́run àwọn bàbá rẹ̀.
Hallelujah.
Hallelujah.
When you look at the book of Joshua 1:1 to 5, then Joshua 3:1 to 8, then Joshua 6, verse 20 to 26, then Joshua 10.
Ìwé Joshua orí
Hallelujah.
Hallelujah.
Only the three kings of Moab.
Ó sọ̀rọ̀ nípa
They came against you. They came against you.
Wọ́n ti kóra wọn jọ sí ẹ.
But I will bring hailstone.
Ṣùgbọ́n èmi yóò mú èyí Màá mú èyí ṣe.
I will bring hailstone. You won't use any of your weapons.
O ò ní Ìkókun tẹ́
And when you call your father,
Nígbà tẹ́ bá sì pe bàbá
and your father will answer you.
Bàbá yín yóò sì dá yín Now what happened?
Lẹ́yìn kí ló ṣẹlẹ̀? Joshua 1, 1 to 4.
Ìwé Joshua Láti ẹsẹ̀
Ó sọ pé ìwé òfin yìí
This book of the
kò gbọ́dọ̀ kúrò lọ́wọ́ rẹ̀.
Must not be You must
Má ṣe àṣàrò. Nínú ẹ̀dẹ́gbọ̀n àti lóru.
Day and night.
Bíbélì gbàgbé dání.
This Bible that we are
Ó ìpàdé 50 times.
I have read it.
Kò sí tíṣà náà ní Nàìjíríà
No teacher in this Nigeria that can teach me the Bible.
ó lè kọ́ ní Bíbélì mọ́. Mo ti wà ní ọ̀run Bíbélì.
I am in the highest of Bible.
Bí ẹgbẹ́ 3 million.
Even if you are a
Mo bá wọlé lọ sùn.
Even if you go to sleep And you conspire against by the time you wake up the next morning, the Lord who must have made you my friend.
Ẹ̀mí wọlé lọ sùn. Ẹ máa bí láàárọ̀ ọjọ́ kejì. Olúwa ti sọ yín dọ̀rẹ́ mi. Hallelujah.
Hallelujah.
Lè bá pọ̀ ní ìyípadà.
If you refuse to
Ìmọ̀tẹ́ bá wá rí bẹ̀.
what you now find,
Olúwa tó fún mi láàbò máa fún mi lálẹ́.
same God who secured you shall not die and you shall not.
Ẹ̀ ní kúkú òjijì. Bẹ́ẹ̀ni ìgbàgbọ́ òun tó ti ní. Ẹ bá rí bàbá àti mẹ́sẹ̀njà.
Now,
Ó sọ̀rọ̀ mẹ́ta níbí.
he said three points out words.
Hallelujah.
Hallelujah.
Ó ní kí má máa dúró kiri.
He said, stop standing or hanging around.
Hallelujah.
Hallelujah.
Orin kan wà tó kọ́ wa tẹ́lẹ̀.
There was a song we sang earlier.
Olómi ti bá Jésù lọ sóde.
He said, I have followed Jesus out.
Mo bá Jésù lọ sóde. Ikú délé kò bá mi dúró. Àrùn délé kò bá mi dúró. Ó ní wọ́n sọ fún wa ní church.
He also said in our
Lórí ìkànnì àti ń gbé.
He said that the dogs live outside.
Hallelujah.
Hallelujah.
Ṣé o ti di ọjọ́ ni?
Are you
Olúwa mi lẹ́gẹ̀ẹ́ di ọjọ́.
The Lord will not make you God.
Ó lè pàdé èèyàn báyìí.
You cannot meet someone in the bank and he is a member here that and you have come to collect You cannot wait for yourself.
Lọ́jọ́ ọmọ ìgbẹ́ yìí. Ó wá gbowó. Tí wọn náà wá gbowó. Ẹ̀ ní dúró dára yín. Ẹ máa tọ́ ọ̀sára yín.
You will just from each of What have they gone to collect?
Hallelujah. Kí wọ́n lọ gbà? Owó tí wọ́n lè jí.
Money that can be stolen.
Òun wá sí church.
But now you are in church.
Ó wá gba ọ̀rọ̀ ìyè.
You have come to for the word of life.
Ó yẹ kó jòkó kó gbà á.
You have to sit and
Kò ṣe kó sì sínú ọkọ̀ ẹ̀.
allow it to rest within you.
Má jẹ́ kí anybody gbé e délé.
Don't let anybody distract you.
Nínú àdúrà, Olúwa tó ṣe ti dájú.
The Lord who has done that for Christ, that has done that for that has done that for mercy, allow him to do it.
Tó ṣe ti núrù. Tó ṣe ti mẹ́sẹ̀njà. Jẹ́ kó ṣe ti mú. Hallelujah.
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 Only God of my father.
Ó ní Ọlọ́run àwọn bàbá wa.
God of my father.
Ọlọ́run bàbá.
When you look at the book of Daniel, when you look at the book of Daniel, chapter 9, 1 to 5, Daniel 2, 1 to 8, then Daniel again, Daniel 6, from verse 20 to 24.
Ìwé Dáníẹ́lì yìí. Orí kẹsàn-án.
He said everything clear.
Ó ti ṣàlàyé nínú ìwé yìí.
My father, Before you open his mouth, the father has been doing the miracle.
Ó ní kí ó tó lanu rẹ̀. Bàbá ẹ̀ ti ṣe àwọn ìyá.
Hallelujah.
Hallelujah.
Isaiah 43.
Ìwé Àìsáyà.
Ó ní bí o ṣe jẹ́ ẹni ọmọ ọ̀wọ́n nínú ọwọ́ mi.
Because you have been a precious child to
Ó lẹ́nu yóò fi ẹ̀mí ènìyàn.
I will use
Èmi yóò fi ẹ̀mí ènìyàn.
I will use people's life in substitution.
Rọ́pò Bó ṣe sọ̀rọ̀ ló máa rí.
And that is how it will be.
2025.
In this year, it is the year of vengeance.
Ọdún ẹ̀san. Kò sáàdúrà tó ìwọlé gbà.
No matter your loud
Ẹni rere á ní eré.
the one who does good,
Ẹni ibi á lè bí ní á ní èrè.
evil will also be.
Àìsáyà 3:10-11.
Ìwé Tell it to the righteous.
Ó ní sọ fún olódodo. Sọ fún olódodo.
Tell it to the righteous that he shall be because he will reap
Pé yóò dára fún. Nígbà wo yóò jẹ ìrẹsì Wọ́n lè sọ fún wọn ní Proverbs 6.
Also in the
Proverbs 16. Proverbs 16. Ó ní gbogbo ọ̀nà èèyàn. Òun ló mọ́ lójú ara ẹ̀.
The roads of the
Wọ́n lè fi wọ́n sọ̀rọ̀ sí pé kò sí ọjọ́ lè fọwọ́ sọwọ́.
He says also No matter how tight this step,
Ẹlẹ́ṣẹ̀ ò lè lọ láláì jìyà.
the sinner cannot go unpunished.
Ìyà ò ní jẹ yín o.
You shall not suffer.
Ṣùgbọ́n ẹ má ṣẹlẹ̀ jẹ́.
But do not be
Ṣé ẹ wá bí ọ̀rọ̀ tí ọba ṣe àti Tinubu sọ lábẹ́òkúta?
Remember what
Ó lẹ́yìn ará Abẹ́òkúta.
Said, you people of Abeokuta, I have declared I am the
Mo ti dìgbò àmì yìí. Èmi ló kàn. Ó lẹ́ ẹ tẹ̀lé mi lọ sábùjá.
It is my turn. Follow me to Abuja As delegate.
As delegate. Delegate ni o.
Follow me as a Hallelujah.
Hallelujah. Ó ní ṣùgbọ́n ẹ má delegate fún mi.
He said, but You must not be troublesome of
Nígbà tí a máa dé àárín méjì.
And when he gets to a certain point, Hallelujah.
Hallelujah. Vice president delegate.
The vice president became Delicate to him.
Ẹ má bínú. Wọ́n ti sọ̀rọ̀ fún mẹ́sẹ̀njà máa.
Don't worry.
Mi ò ní fẹ́ da church ẹ̀rú.
I will not want to.
Ẹ inú ibi tó mi wà nínú lion den mi.
In my lion's den,
Kò sí nǹkan tó wà fún bí ìṣẹ́rì.
there is nothing that the Lord has whoever has said that is coming.
Á kú kó tó dọ̀dọ̀.
The person must have died before he got Because this is the
Lórí iṣẹ́ tó ń rìn nìyẹn. Mi ò rówó lọ sí Aláǹgbá.
I did not Alausa.
Mi ò rówó lọ sí Ondo State.
Neither did I
Mi ò ronú jet. Mi ò ronú helicopter.
And I am not thinking Helicopter.
Mi ò fẹ́ nǹkan kan.
I
Nítorí ó ti yẹ̀yẹ́ olówó lójú mi.
Because he has disgraced the rich man before me.
Psalm 49.
Ìwé orin Dáfídì.
Second Samuel 14:14. Then Ezekiel 14:14. That Psalm 49 verse 10. Ó ní èrò inú wọn ni pé.
He said their thought is that
Ó ní èrò inú wọn ni pé kí wọn kí ó pẹ́ títí láé. Àti ibùgbé wọn láti ìrandíran. Ó sọ orúkọ wọn nípa ilẹ̀ ara wọn. Ṣùgbọ́n pọ̀ nínú ọlá. Ló pẹ́. Bẹ́ẹ̀ ni ẹranko tí ó ṣègbé. Nígbà náà ni èrè wọn. Ọ̀rọ̀ wọn kò lójú àwọn ọmọ wọn.
Ọ̀rọ̀ wọn yìí.
This wealth of theirs, this same wealth,
Ọ̀rọ̀ wọn yìí. Òun ni mẹ́sẹ̀jì àjọ ní gómìnà.
what the messenger has
Nígbà tó ìwọ̀n bá gbọ́ tán, ó parí mọ́kò náà.
when the one is he begins to hit his
Tó bá bèrè bàbá ẹ̀, ẹ̀ commissioner for 49.
and you ask of his father, Father ought to be an ex-commissioner.
Kò sáwọn tó lówó Nàìjíríà tí ayé wọn dá lẹ́nu alẹ́.
There is no one who has stolen the money of Their life became better.
Ayé rẹ̀ ní nínú lágbára lóru.
The end of their life And the power
Gbogbo èrè yín tó ti kó lọ́wọ́.
All your
Olúwa ṣàpàdé fún yín. Ẹ máa pé bàbá yín.
Begin to call
Lọ́jọ́ àjọ̀dún la máa pé bàbá wa.
On this day of
Láàárọ̀ ni a máa pé bàbá wa.
You call on your
Bàbá yín á dá wọn lóhùn. Bàbá wa á dá wọn lóhùn. Ṣé ẹ rántí pé bàbá kan ló bí gbogbo rẹ̀?
Remember that it is the one father.
When you look at Genesis 15, Genesis 15, 1 to 4, Genesis 16, from verse 6, from verse 10 to 17, then Genesis 17, Genesis 18, then Genesis 22.
With Genesis
It says everything.
Lẹ́yìn tó wọ̀nyí, ọ̀rọ̀ Olúwa tọ̀ Ábúráhámù wá ní ojú ọ̀run wípé, má bẹ̀rù Ábúráhámù, èmi ni asà rẹ, òun náà rẹ gidigidi. Ábúráhámù sì wí pé, Olúwa Ọlọ́run, kí ni wọ́n fi fún mi? Nígbà lọ́wọ́ àlọ́mọ, ẹni tó ti máa ń sọ mọ́tò yìí yóò ṣàròyé mi. Ábúráhámù wí pé, wò ó, èmi ìwọ kò fi ọmọ fún, wò ó, ẹni tó ní ilé mi yóò ṣàjogún ilé mi. Wò ó, Olúwa sì tọ̀ ọ́ wá wípé eléyìí kì í ṣe àròlé rẹ bí kò ṣe ìdí òkú rẹ jáde lọ.
Hallelujah.
Hallelujah.
Ẹ máa gba kọ́kọ́rọ́ ilé tuntun.
You shall receive the keys for You shall not
Ẹ ní ṣe tenant Tẹ́lẹ̀ ní tó kó yín lọ yìí.
And the one who is leading you, hearken unto his words.
Ẹ gbọ́rọ̀ sí lẹ́nu. Ah, ó lótìtọ́ tó pọ̀ o.
He is so honest.
Tí ó bá jẹ́ lòmíì.
If it were to be
Tí mo ṣe bá lẹ́nu ọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
I met him in the point of I would have gone, I would leave him and go.
Máa ti jáde, máa ti lọ. Ẹ tó bá jẹ́ owó ló fẹ́ gbà.
If it is because of money, he has said it.
Ó ti sọ. Ìwàásù tó fẹ́ kọ́ ní church wa ní Sunday.
Our next sermon for
Torí wọ́n rò bí àmà wá sọ̀dọ̀ yìí.
And that, because I was thinking if I will come on Sunday,
Ìwọ ìdìbò pé ọmọ fẹ́ kọ́gbọ́n.
because I want to listen.
Ìwàásù tó fẹ́ kọ́ ní church wa ní Sunday.
Our next sermon,
Ẹ máa rí lórí YouTube.
Find it on YouTube.
Owó ò fariwo.
That is to say, money does not love a lousy person, or it does not want noise.
Owó ò ṣe kìíní.
Money does not want noise.
Ariwo wo ló máa bẹ̀rẹ̀ lọ?
What noise have they been making?
Olóòjó owó ṣe òróró yìí o.
You said you did not
Ó lè lówó ra omi.
And you did not steal money.
Ó ṣàlàyé bó ṣe ṣe gbogbo ẹ̀.
You explained how all You did it, and it will require money.
Owó ló fi ṣe. Owó náà ló máa gbà padà. Bẹ́ẹ̀ bá wà wọ Proverbs 20.
Now, if you go to the book of the
Proverbs 20. 1 verse 20. Ó ní kò ní lárí, kò ní lárí, kò ní lárí.
It say on
Ní aládìyẹ ń tà á.
Unsettled. That is
Ẹgbẹ́ ìyẹn bá gbọ́ bá nìyẹn yóò ní lárí.
Owners And when he take it
Tó bá gbé délé. Àwọn bàbá òsì gbà lójú.
he will say he has been Hallelujah.
Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ṣé rí time tó ń fún mi ti pé?
The time that I have been called upon is almost up.
Hallelujah. Bá ní kán fún mi ní tẹni tó fẹ́ kọrin kó fún mi díẹ̀.
I will ask that they should please give me that of the sub minister.
Hallelujah.
Hallelujah.
Wọ́n mi ò tí ì mọ̀ bóyá fẹ́ fún mi.
But I don't know if you want it.
Kò tó lè pe bàbá yẹn.
Before you can call on Your part.
O gbọ́dọ̀ ṣojúṣe.
You ought to have done your part.
Ẹ̀wọ̀n Abrahamu.
Look at Abraham.
Genesis 22, verse 14. Ó ní the ram for the sacrifice.
Abrahamu sì ṣe orúkọ rẹ̀ ní ibẹ̀.
Ó pe ibẹ̀ ní Jehovah Jireh bọ̀ lọ́bẹ̀rẹ̀ láti 10.
Abrahamu sì na ọwọ́ rẹ̀. Ó sì mú ọ̀bẹ náà láti pa ọmọ rẹ̀. Áńgẹ́lì Olúwa sì kọ sí i láti ọ̀run wá wípé, Abrahamu, Abrahamu.
Abrahamu.
Ó sì dáhùn wípé, èmi nìyí.
Èmi nìyí.
Ó wípé,
Má fọwọ́ kan ọmọ mi. Hallelujah.
Hallelujah.
That is God of my father.
Ìyẹn ni Ọlọ́run bàbá mi.
Hallelujah.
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 Tẹ bá wo jìbìtì tí Jacob ṣe fún Esau.
If you look at the fraud or scam that Jacob had done to Esau, Jacob is not at fault.
Jacob ò jẹ̀bi. Hallelujah.
Hallelujah.
Genesis 4.
Ìwé Genesis
Láti verse 10 to 16.
from 10.
Ó ní ẹ̀jẹ̀ Ébẹ́lì kígbe fún ẹ̀san.
Let the blood of Abel.
Bí ó ṣe èyí, ẹ̀jẹ̀ ohun ẹ̀jẹ̀ arákùnrin rẹ̀ kígbe pè wọ́n ní ilẹ̀. Ǹjẹ́ nísinsìnyí a fi ọ́ ré nítorí ilẹ̀.
Hallelujah.
Hallelujah.
Ó wá bí Genesis 25, Genesis 26, 25, 26. Wọ́n wá kó àwọn méjèèjì sínú obìnrin kan.
Both of them have been placed
Olúwa sì wí pé orílẹ̀-èdè méjì yóò wà láti inú rẹ̀.
Orílẹ̀-èdè méjì
Àwọn nǹkan yóò sì máa sin ẹlẹ́kejì. Ẹ̀gbọ́n ni yóò sì máa sin àwọn.
Hallelujah.
Hallelujah.
Ẹ̀gbọ́n ló pa àbúrò.
The elderly one is the one that
Tí yóò jẹ́ kí movement wọn yá.
he did not allow the movement to be.
Lẹ́yìn nígbà tí bàbá wọn dá sí.
And when their father Hallelujah.
Hallelujah. Bí ọgbọ́n lè rí bó ṣe fún Ọlọ́run.
So you know how painful
Lẹ́yìn tí wọ́n bí wọn nígbà tí wọ́n bọ̀ láyé.
When they were arriving in
Ó wọ́n tó fi jìbìrì fẹ́ ọ̀rí sọ̀tún.
He was holding the ankle of
Má tún ṣe mí níkà bó ṣe ṣe tó sí
Do not do me any.
Gbogbo àwọn tó fẹ́ ṣe yín níkà lọ́dún yìí.
Whoever wants to put wickedness, the Lord will destroy them all.
Olúwa fojú wọn gbọ́lẹ̀. Ṣùgbọ́n ẹ má ṣe èèyàn níkà o.
But you too must not do evil unto yourself. Hallelujah.
Torí pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé Olúwa ló pè ní tó ràn ní wá.
Because what happened is this. God who has called you
Gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣe lóko.
every beloved he does.
Olúwa ló pè ní ló ràn ní wá.
Who has called them.
Gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ṣe lóko. Kìkìkì ọ̀rọ̀.
Gìrìgìrì ọ̀rọ̀ orí ló ń kọ́ lábomi, orí ló ń kọ́ lábomi.
Ẹ̀dá mi ní tèmi kò ní má jẹ̀ sí rárá. Orí èmi ti gbọ́ ohun Olúwa tó ń gbé.
Báwo
Arákùnrin rò
tètè nínú ọgbà yẹn Olúwa rẹ̀ kò sì máa kọ́.
Ayé lè máa sábà
Lẹ́ẹ̀dẹ̀ ń ṣe. Hallelujah.
Ṣé ẹ máa lè ṣe bẹ́ẹ̀?
Will you be able to walk accordingly?
Tí ọ̀tá yín bá ń ṣe wàhálà,
If your enemy is struggling, give him money to eat.
ẹ fún lówó oúnjẹ. Ọ̀gá ògo ń bẹ lókè.
The King of Glory is That will not allow the evil.
Tí ò lè jẹ́ kó bọ̀dọ̀ yín. When you look at the book of First King 3, 1 verse 10, ó sàlẹ̀, ó ní aṣẹ́wó làwa méjèèjì.
Ìwé Ọba He said we are both prostitutes.
Ọmọ tàgbé dání àwọn bàbá wọn.
This child we are holding, we don't Hallelujah.
Hallelujah. Ṣùgbọ́n ìyẹn nítara.
But that one,
Ó ní mo dá ọmọ mi mọ̀.
he said, I know my
Orí rere á dá yín mọ̀ lọ́dún yìí.
and goodness shall be.
Àṣeyọrí á dá yín mọ̀ lọ́dún yìí.
Excellence shall know you.
Ìfọ̀kànbalẹ̀ á dá yín mọ̀ lọ́dún yìí.
Man shall know you.
Ẹni tó máa ń tọ́jú Olúwa fún.
The one who needs child will be given.
Ẹni tí ìlú òyìnbó tó fún Olúwa fún.
The one who needs.
Ẹ ní lọ́wọ́ àjákulẹ̀.
Amen.
Lẹ́yìn àlàgbáyé ìlú jábọ́.
Amen.
Orúkọ yẹn ń bà mí lẹ́rù gbà tí mo rí.
That name is fearful when I saw it.
Èèyàn jẹ́ mẹ́sẹ̀njà.
One is calling himself a messenger.
Ọjọ́ wo ló máa dọ̀gá?
And when will it become the master?
Ó dẹ̀ ti kọ́lẹ̀.
And he called
Ká máa pè ní mẹ́sẹ̀njà.
He said we should make his title a messenger.
Ó ní ìpè kò fẹ́ ránṣọ olè fara ẹ̀.
It means that he doesn't want any title And he doesn't want to involve himself in fornication.
Kò lè fẹ́ ṣàgbèrè. Kò lè fẹ́ lu jìbìtì.
And he doesn't involve himself in any fraud.
Òun kò tún fẹ́ ṣe ìdúkòdò.
And he is not interested in sleeping with another man's wife.
That's what they call ìdúkòdò.
Sleeping with another man's wife.
Hallelujah.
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 Lágbára Ọlọ́run. Á jẹ́ orúkọ yẹn gbọ́ àtọ́. Nítorí pé àti lólórí gidi.
For you to have a good
Church kọ́ ló ní problem o.
The church is not our It is the leaders.
Àwọn olórí ibẹ̀ ni o. Àwọn tó parọ́ tó wà náà ni o.
Those leaders lying.
Kì í ṣe alẹ́ yìí.
But that one is not for this morning.
Hallelujah.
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 Lórí àwọn olórí darí ń sè.
Because the leaders we have today,
Ikú méje, àtàwọn méje, àti àgbèrè méje, wọ́n wà gbọ̀ngàn, wọ́n lè má ṣe bíbí. Wọ́n wá dé fún pàdé ẹ, tàbí ọ̀rọ̀ òṣìkà má ṣe dáná. Ìlà nínú gbà. Àwọn lídà tó kù sí nìyẹn.
These are the kind of leaders we have.
Ó lè tẹ̀lé wọn wọ yàrá.
You can't follow them into their inner room.
Then gbogbo ọdún kó sílé ìjọsìn.
And what they have in their
Wọ́n rẹ̀ láàánú ọmọ ìjọ.
And they did not have pity for the church Hallelujah.
Hallelujah. Hallelujah. Ọlọ́run ògo tó ṣàwájọ.
The King of Glory who has bring us
Bí èkó ṣe tóbi tó, a jọ wà nínú plane kan lọ́wọ́lọ́wọ́ yìí.
How big Lagos We are in the same airplane.
Àwọn pàdé ní ìjọba ọ̀run.
Meet in the kingdom of God.
Àwọn pàdé ní ìjọba ọ̀run.
In the kingdom of God.
Ẹni tó kó wọn lọ yóò ní kọ́ wọ́n lẹ́sẹ̀.
Who has been carrying us will not.
Ní ọjọ́ àjọ̀dún yìí Sunday, Olúwa fi oyè kún oyè yín.
On Sunday, And the Lord will add
Á fi ọjọ́ kún ọjọ́ yín.
Add days
Á fi ayọ̀ kún ayọ̀ yín.
Add joy.
Ẹ̀mí ṣe lọ́jọ́.
You shall not do it.
Lẹ́yìn kan tí mo fẹ́ tún sọ, bí a ṣe lè fi ọpẹ́ gba ìbùkún.
And what I want to say, The way we can use
Òun ni báyìí ń sọ.
And that is what that man is saying.
Bá ṣe lè fi ọpẹ́ gba ìgbéga.
How we can Our sacrifice or thanks
Ó ti sọ́dọ̀ bí a ti ra òróró lọ́wọ́ ẹ̀.
Said it when we were buying the
Ó ní tó bá débi táwọn ti ń náwó.
Then when you see, go to a place where people are And people are contributing, Add yours to it.
Wọ́n ti náwó sínú igbá. Ìyẹn sí. Àwọn áńgẹ́lì tó ń lọ.
Because we don't know the angel passing.
When you look at the book of John, John 8, 1 to 5.
Ìwé Jòhánù orí kẹjọ Ìkíní dé orí kẹjọ.
John 8, John 8, start reading from verse 30.
Jòhánù orí kẹjọ Láti ẹsẹ̀ 30 dé ìparí.
Hallelujah. Then when you look at the book of Mark 5, from verse 23.
Ìwé Máàkù orí karùn-ún ẹsẹ̀ kẹta.
Ó ní obìnrin yẹn ti ní ìfún ẹ̀jẹ̀ yẹn tipẹ́tipẹ́.
The woman has had that issue of blood long ago.
Èmi mẹ́sẹ̀jì àti délé yìí jáde.
One of the reasons messenger brought
Omi tó wọ́n fún wa ní ìyè.
That water of life, Even the oil And the water we have to drink, It is all water.
Òun ló dára lórí ọgbà. Omi wọn ní ká mú. Hallelujah. Omi ìyè ni. Hallelujah.
Hallelujah.
Iṣẹ́ tí bàbá yẹn wá jẹ́.
The message that our father has delivered,
Tí eléyìí tí wòlíì mẹ́sẹ̀njì àti kan ti jẹ́ fún.
And also that which messenger has also
Tinú kéèyàn lágbára ju ti bọ́kẹ̀tì lọ.
The one in the plastic is much more greater than the one in the bucket.
Torí téèyàn bá ní ẹ̀jẹ̀ ríru.
Because one who is having high blood pressure And you are asked to grind the table and drop it inside the bucket.
Wọ́n bá ní kó máa lọ tablet. Kó máa dà sínú bọ́kẹ̀tì báyìí. Kó máa dà Kó máa dà sórí ara ẹ̀ láàárọ̀.
It to place in the morning.
Ṣé ẹ̀jẹ̀ ríru yẹn bá dé òní bá?
Will that
Àti eléyìí tó ní ká mú sínú.
And compared to the Hallelujah.
Hallelujah. I'm not here to criticize.
Mi ò sí níbí.
Bó bá jẹ́ ti wòlíì.
If it is about prophecy,
Mo ti wà lẹ́nu ẹ̀ láti 1970.
I have been into prophecy since 1970.
Hallelujah.
Hallelujah.
Mi ò ṣe young boy rí.
I have never done young boy in my life.
Mi ò ní girlfriend rí.
I don't have any girlfriend.
Mi ò lọ́rẹ̀ẹ́ rí.
And I don't have friends.
I use every day as if it's my last day.
Mo ń lo gbogbo ọjọ́ gẹ́gẹ́ bí èyí tó máa
Eléyìí tó bá wá mo gbà bẹ́ẹ̀.
And which whatever comes
Lójú rí ẹ̀rọ ni mo wà mọ́ òru ẹ̀ lóko.
Even it is in your presence that I
Tí mo bá ní èrò láti lu wọ́n jìbìtì.
If I have the thought of Will I drive nowhere?
Ṣé màá wá mọ́ òru? Ẹni tó gbọ́ mẹ́sẹ̀gì àdúgbò.
And this, what about this messenger?
Wọ́n bá ní kó sọ ìgbésí ayé ẹ̀.
If he is asked to tell about himself,
Ọlọ́run ò ní múyàn tó rọ̀.
God will not
Àwọn èèyàn tó le tó lè deliver.
It is Those who are
Tí wọ́n fi wọ́n ṣiṣẹ́ wọn, wọ́n ṣe bí wọ́n ṣe dáadáa.
Are busy with God will not bring him into If you remember the book of Luke Ìkíní dé ìkẹwàá.
Olúwa wá mú wọn sí jẹ́ tiẹ̀. Bàbá rántí ní Luke 5 verse 1 to 10. Kò ní kó lọ kó àwọn yẹn dànù.
He never asked them
Ọjọ́ tí wàhálà tó bá dé sùn.
When Jesus was in trouble, he said, "Go and bring your net.
Ẹ lọ gbé àwọ̀n yín rẹ̀. Ẹ lọ jù sódò.
Throw it into the sea."
Tó bá ti rẹ́ni tọ́lọ́lọ́ ń pè wọ́n.
If you see anybody that says God called him up, and maybe he used to
Pé káfíńtà ló ń tẹ́lẹ̀. Pẹ̀lú ó ti di full evangelist.
Now he is a full evangelist.
Ẹ tètè máa sá.
You begin to run
Torí ẹ̀yin ló máa jẹ gbogbo.
because it is you that Last.
Hallelujah.
Amen.
Hallelujah. Ìyẹn ló wà pé bàbá gbọ́n àbí ẹ̀.
That is what it says. To round it up,
Bí ó sì dákẹ́ ọ̀rọ̀ sọ, ó wí fún Símónì pé, jù sí ibú kí o sì ju àwọ̀n rẹ sí ìsàlẹ̀ fún àkópọ̀. Símónì sì dáhùn, ó wí fún pé, Olùkọ́ni, gbogbo òru àná ni àwa fi ń ṣiṣẹ́, àwa kò sì rí nǹkan kan, ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ rẹ, èmi yóò ju àwọ̀n náà sí ìsàlẹ̀.
Hallelujah.
Hallelujah.
That is my father, God of my father.
Ìyẹn ni Ọlọ́run.
Wọ́n lẹ́jà ò lè jáde lọ́sàn-án.
He said the fishes cannot come in the afternoon.
Ṣùgbọ́n láti ọ̀dọ̀ bàbá yẹn ó ní kó ju àwọn sílẹ̀.
But from his father, he said they should throw He said they should throw the net into To the right hand side.
Ó ní kó ju àwọn sílẹ̀. Sí ọwọ́ ọ̀tún. Lọ́dún yìí, ẹ̀ ní misfire.
This year, Amen.
Gbogbo ibi tá a máa ju àwọn sí.
Wherever you Wherever this
Gbogbo ibi tá a yìí máa gbé yín lọ. Ibi tá a máa ti gba ayé ní o. Ibi tá a máa ti gba ayọ̀. Ibi tá a máa ti ṣe rí rẹ̀. Àwọn tó jẹ́ gómìnà wọn lórí méjì.
This governor does not have two heads.
Gómìnà wà ní àwọn ọmọ yín. Ẹnjìníà wà ní wọn. Pilot wà ní wọn. Ẹ̀tọ́ wọn dáadáa.
Train them up.
Tẹ bá tọ́ wọn dáadáa.
If you train them up well,
Ẹ̀rí ìbọn bá yẹn ìjọba yín ní 70.
you will see how your life And at the end,
Bá yẹn ìjọba yín ní 50. Ọmọ òbí kúrò yín lórí. Ẹ̀ ní tọwọ́ náà. Ẹ̀ ní tọwọ́ jẹ́.
Amen.
Nítorí pé wọ́n sọ fún pẹ̀lú lọ́jọ́ yìí.
So the
Ẹ má jẹ́ kó pọ̀ sí ìsìn.
Do not be confused.
Ó ní wọ́n lọ.
He said they go.
Wọ́n lọ. Wọ́n lọ. Wọ́n ṣe lè síwájú lọ. Wọ́n wà lọ. Ọmọ ayé fún yá. Bàbá wà lọ́yà. Ẹ̀yin méjèèjì. Ẹgbẹ́ màgàgà kájẹ́ eléyìí tẹ́ máa fi já síta.
So instead of you
Ẹ̀rọ tó ń gbà sọ̀rọ̀.
Follow the Even the outside is evil.
Ìta ò dá. Hallelujah. Ẹ̀yin yóò tàn dá ò dá.
All the youth, you should be aware that
Àwọn àgbà tó wọ́n wájú ìta ò dá.
even the elders that are moving forward, there is problem.
Hallelujah.
Hallelujah.
God of our Father will never desert us.
Ọlọ́run bàbá wa. If you are Ọlọ́run
Lord of this parish. Ọlọ́run tó lè rí mi lábẹ́.
God of the Olademosi.
Jẹ́ wọ́n gbé orin kan tí wọ́n kọ́ ń sẹ̀lẹ̀.
Remember one of the songs sang in I should sing it.
Hallelujah. Kọ́ kí gbogbo rẹ̀. Bóyá ẹ ti gbàgbé.
Maybe you have forgotten.
Ó ní mẹ́ta ó ní Kátólíìkì ti dé. Wọ́n láwọn ní ìjọ àkọ́kọ́. Kérúbù ti dé. Wọ́n láwọn ní spiritual church àkọ́kọ́. Celestial tún dé, wọ́n lọ́kọ̀ọ́ kẹrin làwọn. Bẹ́ẹ̀ni Yorùbá ṣe dé wọn kó lè rí ìjọba ọ̀run rẹ̀. Ṣùgbọ́n ẹ̀sìn kọ́ ló fẹ́ jẹ́ olùwàrẹ́ ló ṣe pàtàkì. Ẹ̀sìn kọ́ ló fẹ́ jẹ́ olùwàrẹ́ ló ṣe pàtàkì. Jésù tètè dé kó wá ṣèdájọ́ òtítọ́ kan kò sí. Nǹkan tẹ máa ṣe kàkà tí ń kúrò bí.
These are the things you do.
Ẹ padà sórí òtítọ́.
Go back to the right path.
Bó bá mọ gbogbo Bíbélì.
If you know the
Tó o bá lóòótọ́ tó bá ń jalè.
If you are not honest with it and you betray it,
Mo nu wọ́n sókè 300 times.
If you stretch your hands 300 times,
Ó sọ nínú ìwé Romans.
And it has said in the book of Romans chapter 5,
Romans 5. No, Romans 4 from 16 17.
Romans 4.
Ó ní ẹ má ṣe jẹ́ ká parọ́ fára wa.
Let us not lie to ourselves.
Ẹ jẹ́ ká máa sòtítọ́ fára wa.
Let us begin to tell the truth to ourselves.
Láti ẹ̀mí yìí lọ, áńgẹ́lì tó ń pín ire, áńgẹ́lì tó ń mú omi, á rí ire ayọ̀ fún mi.
As from today, the angel, the one who Amen.
Ẹ̀ ní ṣe lásán, ẹ̀ ní gbàgbé.
Amen. Amen.
Pẹ̀lú àwọn òkú tó ṣẹlẹ̀ ní Luke 22, Luke 22 from 45 to the end.
See what happened the book of Luke.
Then Luke 23 from verse 26 to 48, he said, nígbà tó máa parí ẹ̀, nígbà tó máa parí ẹ̀, ó ní kí bàbá gbọ́, bóyá kọ́ọ̀pù yìí lè rọ.
As soon as it was concluded, as soon as it was rounding up, he said, "Father, maybe this."
Ìyẹn nínú àdéhùn ti wà.
He said, "No, this is not our agreement."
Àwọn ó pàdé ó ní ìfẹ́ bàbá.
Hallelujah. He accepted and said, "Let your will be done." Just as what Father, let your will be done.
Ìfẹ́ bàbá. Nígbà tó bí wáyá, ó ní lẹ́yìn ọ̀rọ̀ méje.
And he, at a certain point, all after the seven words, he said, "Father, Father, Father, Father,
Bàbá, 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 ọwọ́ rẹ̀.
In your hands, I lay my life.
Jésù Olúwa.
Jesus.
Thank you.